A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi àti ẹ̀yin tí a rí ìmọ́lẹ̀ ọjọ́ tuntun, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 27 nínú oṣù kẹfà ọdún 2023. A ó sì máa wo ọ̀rọ̀ Ọlọ́run tí ó sọ pé kún fún ẹ̀mí mímọ́, kún fún ẹ̀mí mímọ́. Ìṣe àwọn Àpọ́stélì orí 4 láti ẹsẹ̀ 33 rékọjá sí orí 5 ni a ó kà lónìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tó fún wa láti gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí lówùúrọ̀ yìí. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ láti gbọ́ ọ̀rọ̀ yìí, a bẹ̀ ọ́ kí o mí sí wa.
Àmín.
A bẹ̀ ọ́ kí o bá a sọ̀rọ̀ ìyè náà.
Àmín.
Torí ti Jésù Kristi Olúwa wa.
Àmín. Agbára ńlá ni àwọn àpọ́sítélì sì fi ń jẹ́rìí àjíǹde Jésù Olúwa. Oore ọ̀fẹ́ púpọ̀ sì wà lórí gbogbo wọn, nítorí kò sí ẹnìkan nínú wọn tí ó ṣe aláìní, nítorí iye àwọn tí ó ní ilẹ̀ tàbí ilé tà wọ́n, wọ́n sì mú owó ohun tí wọ́n tà wá, wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́sítélì, wọ́n sì ń pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti ṣe aláìní sí. Àti Jósẹ́fù tí a ti ọwọ́ àwọn àpọ́sítélì sọ àpèlé rẹ̀ ní Bánábà, ìtumọ̀ èyí tí jẹ́ ọmọ ìtùnú, ẹ̀yà Léfì àti ará Kíprù. Ó ní ilẹ̀ kan, ó tà á, ó sì mú owó rẹ̀ wá, ó sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́stélì. Orí 5 ẹsẹ̀ 1. Ṣùgbọ́n ọkùnrin kan tí à ń pè ní Ananiah pẹ̀lú Sàfírà aya rẹ̀ ta ilẹ̀ ìní kan, ó sì yan apá kan pamọ́ nínú owó náà. Aya rẹ̀ bá a mọ̀ ọ́n pọ̀, ó sì mú apá kan rẹ̀ wá, ó sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́stélì. Ṣùgbọ́n Pétérù wí pé, Ananiah, èéṣe tí Sátánì fi kún ọ ní ọkàn láti ṣèké sí ẹ̀mí mímọ́, tí ìwọ sì fi yan apá kan pamọ́ nínú owó ilẹ̀ náà? Nígbà tí ó wà níbẹ̀, tìrẹ kì í ṣe, nígbà tí a sì tà á tán, kò ha wà ní ìkáwọ́ ara rẹ? Èé ha ti ṣe tí ìwọ fi ro kíní yìí ní ọkàn rẹ? Ènìyàn kọ́ ni ìwọ ṣèké sí, bí kò ṣe sí Ọlọ́run. Nígbà tí Ananiah sì gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ó ṣubú lulẹ̀, ó sì kú. Ẹ̀rù ńlá sì bà gbogbo àwọn tí ó gbọ́. Àwọn ọ̀dọ́mọkùnrin sì dìde, wọ́n dì í, wọ́n sì gbé e jáde, wọ́n sì sìn ín. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kún fún ẹ̀mí mímọ́. Ọlọ́run tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ìyanu rẹ̀ nípasẹ̀ àwọn àpọ́stélì ìṣáájú. Àwọn onígbàgbọ́ ń pọ̀ sí i ní iye, wọ́n sì ń ṣe àjọṣe nínú ohun gbogbo. Wọ́n ń fi ìfẹ́ àìṣẹ̀tàn hàn sí Ọlọ́run àti sí ara wọn. Àmọ́ ṣá, ìtàn Ananiah òun Sàfírà aya rẹ̀ jẹ́ ìgbìyànjú láti ọ̀dọ̀ ejò láláìní tí a mọ̀ sí Èṣù láti pa ayọ̀ ìdàpọ̀ àwọn onígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run dà, bí ó ti ṣe fún Ádámù àti Éfà nínú ọgbà Édẹ́nì. Genesis orí 3. Níbi tí a kà lóòrọ̀ yìí, Pétérù ni ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́. Ètekéte wọn, ó wí pé, Ananiah, èṣe tí Sátánì fi kún ọ ní ọkàn láti ṣe èké sí ẹ̀mí mímọ́? Ananiah àti Sàfírà purọ́ fún ẹ̀mí Ọlọ́run, wọ́n sì ṣubú nítorí ẹ̀ṣẹ̀ wọn. Lówùúrọ̀ yìí, ohun tí a ń sọ ni pé àti èmi àti ẹ̀yin, ó yẹ kí a kún fún ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí tí tọ́ni, ẹ̀mí tí kọ́ni, ẹ̀mí tí fi òye ohun gbogbo yé ni, ẹ̀mí tí tú àṣírí ohun ìjìnlẹ̀ tí ó ń fi hàn ènìyàn. Níbí yìí, ìjọ pinnu láti fi ohun gbogbo tí wọ́n ní sílẹ̀ ní abẹ́ ẹsẹ̀ àwọn àpọ́sítélì, láì tan ẹnikẹ́ni, láì purọ́. Ṣùgbọ́n ó ṣe ńlá nínú ọ̀rọ̀ yìí wípé Ananiah òun Sàfírà wọ́n ta ilẹ̀ wọn, àwọn náà ní wọ́n tà á. Ìgbà tí wọ́n sì fi sílẹ̀, wọn ò jẹ́ olóòótọ́. Èyí fi hàn pé bí ènìyàn ò bá kíyèsára, èèyàn á tún máa jẹ̀bi. Yorùbá pé àyè gbélé ẹni ká fọrùn rọ̀ ọ́, ó kíyèsára ni o. Tó o bá ti kíyèsára, ó ṣẹ̀ lọ́rùn. Bàbá àlùfáà, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Ananiah àti Sàfírà yìí, bóun lẹ ṣe rí sí?
Ẹ ṣé. Ẹ̀yin ènìyàn wa nílé tẹ̀ ń wò wá, Ìyàtọ̀ tó wà láàárín ẹni tó kún fún ẹ̀mí mọ́ àti ẹni tí ẹran ara ń lò, òun ló ṣẹlẹ̀ nínú ìtàn tá a kà lówùúrọ̀ yìí. Tí ènìyàn bá wà nínú ẹran ara, ìfẹ́kùfẹ́, ojú, ìgbéraga, ọ̀rọ̀kọ̀rọ̀, ìwàkiwà lèèyàn máa ń wù. Torí wípé Ananaya àti Sàfírà wọ́n ń lọ ilé ìjọsìn nítòótọ́, wọn ò ní ẹ̀mí mímọ́.
Kò sí ẹ̀mí Ọlọ́run ayé wọn.
Wọn ò ní ẹ̀mí Ọlọ́run.
Olùjọsìn lásán ni wọ́n.
Wọ́n ń lọ, wọ́n sì ń ṣe bó ti ṣe. Àwọn náà wá fẹ́ rò wípé torí pé a jẹ́ ọmọ ìjọ, gbogbo ènìyàn ń ta ní wọn, ẹ̀já káwa náà tà ká lè sọ wípé àwa náà wà níbẹ̀.
So a lè sọ pé Ananiah àti Sàfírà bá ń kúnjọ.
A lè mọ́ fún wọn lórúkọ, ṣùgbọ́n wọ́n hùwà bí ẹni pé wọ́n kàn ń lọ ilé ìjọsìn.
Wọ́n kàn ń bá wọn kún bẹ̀ náà ni. Wọ́n ń bá wọn lọ bẹ̀.
Wọn ò kọjá àyè wọn, ṣùgbọ́n àwọn náà fẹ́ dàbí ẹni tó mọ Ọlọ́run. Gbogbo wọ́n sọ ń pa Bánábà ọmọ ìtùnú, wọ́n ló ní ilẹ̀ kan, ó tà.
Ó ṣe olóòótọ́ sí tiẹ̀.
Ó sì mú wá. Àwọn náà wá wò pé mo fẹ́ gba iyìn lójú àwọn àpọ́stélì. Wọ́n wá lọ rà á, wọ́n lọ talẹ̀ wọn. Wọ́n wá wò pé ah, owó ló pọ̀ yìí, bíi mílíọ̀nù bíi mílíọ̀nù. Ṣọ́lọ̀ náà ló wá ní gbogbo yìí àwọn àpọ́stélì ó fi lánù já pín sí méjì. Ọmọ wa fẹ́ lọ léèwé. Wọ́n sì dé, wọ́n kó kalẹ̀. Olúwa mi, a ti dé o, gbogbo rẹ̀ náà nì. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run tó gbénu Pétérù sọ wípé àá, arákùnrin, ìgbà tó o ní ìwọ ló ìgbà ló ní o tó tà tán, ìwọ ó lè ó Sàfírà lè má, Ananaya lè má mú àti Sàfírà Wọ́n lè mọ́ tiẹ̀ dá sí tó ń ṣẹlẹ̀.
Gbogbo rẹ̀ wá. Kò sẹ́ni tí ó mú wọn.
Kò di dandan. Ìgbà tẹ́ ẹ ti pinnu àti fún Ọlọ́run, kẹ́ ẹ kúkú mú wá, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kọ́lọ́run kó san padà fún yín. Ṣùgbọ́n àwọn náà wá wò wípé ẹjá wa náà ṣe bí gbogbo ẹ̀ ti ń ṣe. Irú rẹ̀ sì pọ̀ nù jọ nísìn. Tá la fẹ́ ìdáwó torí pé lágbájá ti fi 10,000 kalẹ̀, ìwọ tó mọ̀ pé ò ní jẹ 2,000 lọ, ìwọ náà wá lọ wá owó títí títí tí ó yá o ní pé kán lè mọ̀ pé mi náà ní o gbé kalẹ̀ nítòótọ́. Ṣùgbọ́n gbọ́dọ̀la onígbèsè tó sọ fún o sọ pé o fẹ́ fi sin Ọlọ́run ni, ṣùgbọ́n nígbà tó fẹ́ fi lọ ta kàngbọ̀n. Ọkàn tí èèyàn fi ń fún Ọlọ́run ó ṣe pàtàkì.
Ṣe nínú ibi tá a yẹ̀wò lónìí, ará, ènìyàn ò lè gan Ọlọ́run o.
Ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni.
Ohun tẹ́nìyàn bá gbìn, òun ni ó kà á.
òní ó
Ananaya lóòótọ́ náà fẹ́ ṣe, ṣùgbọ́n kí ni ọ̀pákùtẹ̀lẹ̀ ẹ̀mí àti ṣe wọn? Irọ́, èké, Ṣe kárí mi.
Bẹ́ẹ̀ ni. Ṣe kárí mi.
Ọlọ́run fún Pétérù ní ẹ̀mí rẹ̀. Ìdí nìyí tó fi mọ̀ ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí tó ṣe tòótọ́ nínú ilé Ọlọ́run, irú wọn bẹ́ẹ̀ yẹn kún fún ẹ̀mí mọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá rẹni tí yóò kún fún ẹ̀mí mọ́, bí wọn bá tiẹ̀ fi nǹkan kalẹ̀, wọ́n á ní àlùfáà ẹ̀ dárúkọ mi, ẹ̀ tí ẹ recognize mi, ẹ jẹ́ kí n mọ̀ káwọn àwọn èèyàn mọ̀ pé mi ni mo ṣe.
Irú rẹ̀ pọ̀ nù ìjọba yìí.
Ara
Ẹ kọrúkọ mi sí.
Ẹ kọrúkọ mi sí, ẹ jẹ́ kó hàn.
Ẹ jẹ́ kó hàn dáradára.
Ẹ gbé sókè.
Èmi ni mo fi kalẹ̀.
Ẹ jẹ́ ká wò ó, ohunkóhun tí èmi àti yín bá ń ṣe fún Ọlọ́run gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn, ẹ jẹ́ ká kún fún ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run ni ó kọ́ wa, òun ni ó tọ́ wa, òun ni ó fi òye yé wa. Ó ní ohun tí ọwọ́ ọ̀tún rẹ bá ń ṣe, má ṣe jẹ́ kọ́wọ́ òsì ó mọ̀. Kí nìdí? Àwọn kan ń ṣe, wọ́n ti gba èrè wọn náà tó pé wọ́n ti ń polongo rẹ̀ sínú ayé. Ẹ má jà á tan Ọlọ́run o. Ẹlòmíì tan Ọlọ́run lónìí, ó sì tún jẹ̀bi. Ará, ohunkóhun tó rí ọ̀fẹ́ Ọlọ́run bá wà fún ọ láti ṣe inú ìjọ rẹ̀ tàbí fún ẹlòmíì, ṣe é gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán ọ. Má ṣe é pé kó o gba ògo, má ṣe é pé kó o gba oríyìn. Ẹ̀mí Ọlọ́run nìkan ló lè ràn yàn lọ́wọ́ láti ṣe ohun tó yẹ kí èèyàn ṣe. Ẹni tó bá ṣe ohunkóhun nínú ẹran ara, ó ti gbẹ̀rù ẹ̀ náà. Kò sí nǹkan tí yóò ṣe, Ọlọ́run ò tiẹ̀ ní í wò ó tó Ọlọ́run kọjú ìjà sí agbéraga. Ṣùgbọ́n jẹ́ ká rẹra sílẹ̀ lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run láti ṣe èyí yòówù tí a bá ń ṣe. Mo gbàdúrà èyí tó ń kún láti ṣe yìí, agbára Ọlọ́run láti ṣe tòótọ́ àti bí ó ti yẹ, Ọlọ́run yóò yọ̀ǹda fún ọ.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa aláàánú àti olórí ọ̀fẹ́, àfẹ́ kó o fi ẹ̀mí mọ́ rẹ sínú ayé wa, èyí tí ó tọ́ wa, tí ó kọ́ wa, tí ó fi òye ohun gbogbo hàn wá, tí a ó sì ṣe é bó ti yẹ ká ṣe ṣe, ká fi lè gba èrè bó ti yẹ ká ṣe gbà á.
Ọlọ́run yọ̀ǹda fún wa o.
Àmín.
Jẹ́ ká jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Gbogbo ẹ̀mí Sátánì nínú ayé wa, Ọlọ́run mú un kúrò.
Àmín.
Jẹ́ ká wúlò fún ògo rẹ.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo gbàdúrà fún ọ bí o ṣe lọ lóòrọ̀ yìí, lórúkọ Jésù, ò ní kó ìdààmú.
Àmín.
Ò ní kó wàhálà.
Àmín.
Ọlọ́run yóò sì tọ́ ọ.
Àmín.
Lópin ọjọ́ òní, ó mú ẹ̀rí ayọ̀ jáde.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.